Ọ̀pọ̀lọpọ̀ àwọn skit makers tí wọ́n ń ṣe eré ṣókíṣókí eléyìí tí wọ́n fi sí orí ayélujára ni ó ń ní owó tí ó ju 20,000 dọ́là lọ ní àárín oṣù kan. Láàárín oṣù kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣeré yìí ni wọ́n máa ń rí owó tó jẹ́ pé ó lé ní 20,000 dọ́là. Ọ̀kan lára àwọn tó jẹ́ ẹni tí ó ń ṣe eré orí ìtàgé ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Kàmọ́, tó máa ń ṣe NEPA Boys, òun ló sì sọ lójú ọ̀rọ̀ yìí. Ó ní iṣẹ́ náà jẹ́ iṣẹ́ tóun yàn láàyò tó sì jẹ́ pé ó ń dùn mọ́ni gidigidi, látàrí pé òun bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún ní ọdún 2013 nígbà tí òun bẹ̀rẹ̀ lórí Facebook àti Instagram. Ṣùgbọ́n ìgbà tóun rí i pé wàhálà méjèèjì pọ̀ fún òun, òun dúró sí ẹ̀gbẹ́ kan láti kọ́kọ́ rí i pé ibẹ̀ náà ẹ̀gbẹ́ tóun dúró sí dàgbà náà kóun tó bọ́ sí ẹ̀gbẹ́ kejì. Bákan náà ẹ̀wẹ̀ ló ní iṣẹ́ tó dára gidigidi ni o, àti pé nǹkan ẹyọ kan nìkan ló lè jẹ́ kí òun má lè ṣe é mọ́, àfi tí ẹ̀mí bá bọ́ lọ́rùn òun. Níwọ̀nba ìgbà tóun bá sì ń sọ̀rọ̀, òun ó máa ṣiṣẹ́ náà lọ ni o. Ó ní pàápàá jùlọ òun ò sí lábẹ́ ẹnikẹ́ni, kò sì sí ẹnìkankan tó ń pàṣẹ fóun, kò sí pé owó oṣù òun ò tètè dé. Nítorí náà òun ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ náà. Ó ní kódà láàárín oṣù kan, àwọn máa ń rí owó tí ó ju 20,000 dọ́là lọ láti ẹnu iṣẹ́ náà. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.